Àwọn ènìyàn pàtàkì tí wọ́n wà lórí owó tá à ń ná lórílẹ̀‐èdè Nàìjíríà. Tafawa Balewa, àkọ́kọ́ Prime Minister tọ́mọ aráyé dẹ̀mí rẹ̀ légbodò lọ́dún 1966. Tafawa Balewa ló wà lórí ₦5. Ó kéré lóòótọ́, àmọ́ owó lowó ń jẹ́. Alvan Ikoku, ọ̀mọ̀wé ajàfómìnira Dr. Alvan Ikoku ló wà lórí ₦5. Murtala Muhammed jẹ́ head of state, wọ́n dẹ̀mí rẹ̀ légbodò lọ́dún 1976. Ọ̀gágun Murtala Muhammed ló wà lórí ₦20. Àwọn ẹ̀yà mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀, Haúsá, Ìgbò, Fúlàní, Yorùbá, ló wà lórí ₦50 tí gbogbo ayé mọ̀ sí Wàsóbíà. Olóyè Ọbáfẹ́mi Awólọ́wọ̀ jẹ́ premier ní Western Region, ọmọ bíbí Ìkẹ́nnẹ́ nípínlẹ̀ Ògùn. Olóyè Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ló wà lórí ₦100. Sir Ahmadu Bello, Sardauna Sokoto, prime minister ní Northern Region. Sir Ahmadu Bello ló wà lórí ₦200 tọmọ káàárọ̀ oòjíire ń pè lápò kan. Dr. Nnamdi Azikiwe, àkọ́kọ́ lórí orílẹ̀-èdè lórílẹ̀-èdè Nàìjíríà. Dr. Nnamdi Azikiwe ló wà lórí ₦500. Alhaji Aliyu Mai Borno àti Dr. Clement Sọjí náà wà lórí ₦1,000. Mo sọ pẹ̀lú ọ̀rọ̀ àṣẹ pé President Bola Ahmed Tinubu ni ó wà lórí ₦2,000 lápapọ̀ lọ́jọ́ iwájú. Gbogbo ọmọ káàárọ̀ oòjíire, ẹ má sùn, Yorùbá ló níjọba Nàìjíríà. Ọmọ ẹni ò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká fìlẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì tẹnitẹni. Ó yẹ ẹ sọ pé bẹ́ẹ̀ ni lábala àríwísí. Ẹ má gbàgbé láti subscribe àti láti máa tẹ̀lé wa. Ìmọ̀ sí pọ̀pọ̀pọ̀ tá a sì fẹ́ kọ́ra wa.